Wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala. Gbogbo àwa tí a wà nílé, ètò àdínù nasiha náà ni à ń gbọ́ ní dédé àsìkò yìí. Ọ̀rọ̀ tí a ń bá lọ òun náà ni ọ̀rọ̀ nípa mafhumu sunna, ma'ana ma hiya sunna, kí ni jẹ́ sunna náà ni àwọn ustaz wa Ibn Raji ni wọ́n bá wa ń bá lọ. So ustaz, ẹ ṣálámù sí àwọn ará ilé kẹ̀dẹ̀ máa bá ètò náà lọ níbi tẹ́ bá dé níjẹ̀ ìjọ kí n rán yín létí. Òun náà ni àwọn òṣùlù tí àwọn ìpìlẹ̀ tí ń jẹ́ sunna tí imamu ahli sunna, Imamu Ahmad, tí wọ́n sọ náà ni ẹ̀ ń bá lọ.
نعم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أيها المستمعون إلي في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
لا ما في لا ما gbára wa lásìkò níjẹjọ Sheikh Sarumi.
Akramakumullah.
A ní al-Imamu Ahmadu rahimahullahu ta'ala wọ́n ṣe àlàyé nípa tí ń jẹ́ pìlẹ̀ súnà, tó sọ pé bẹ́yẹn bá pera ẹ̀ ló ń súnà, ọ̀rọ̀ ń padà ń bọ̀ lórí àwọn wo ni ahlu sunnati wal jama'a. Dandan ni kó ṣe wípé àwọn fundamentals yìí ó gbọ́yé, àwọn ìpìlẹ̀ yìí ó gbọ́dọ̀ gbọ́yé. Àkọ́kọ́ ó ní pé ní tí àwọn sọ̀hábà nábì ṣe nínú ẹ̀sìn a gbọ́dọ̀ gbámú ṣinṣin. Àti fẹnu kẹ́lẹ̀ ní ìjẹjọ́. Ẹlẹ́ẹ̀kejì, al-iqtida'u bihim, ìmọ̀ kọ́sì wọn. Èèyàn gbọ́dọ̀ máa kọ́sì àwọn sọ̀hábà níbi ọ̀rọ̀ ẹ̀sìn ni. Bẹ́yìn ò bá kọ́sì àwọn sọ̀hábà níbi ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run ní gba ẹ̀sìn yẹn lọ́wọ́ èèyàn.
Tó bá bí ọkùnrin bọ̀ àkídà yìí ń bolo tirẹ̀.
Ó yẹ kéèyàn lè sọ pé Abubakar irú àkídà yìí ló ní.
Bẹ́ẹ̀ni, Umar.
Umar irú àkídà báyìí ló ní. Uthman irú ìmánì rẹ̀ rí.
Ibn Umar.
Ibn Umar.
Ibn Mas'ud.
Ibn Mas'ud. Abdullahi Ibn Abbas. Gbogbo àwọn kàrìnkàrìn kòǹsàkòǹsà nínú àwọn àgbà àfa sọ̀hábà àtàwọn tí wọ́n jọ́gọ́ àwọn sọ̀hábà tó kù yìí, ó yẹ kéèyàn lè tọ́ka sí wípé ìdí ń tá a fi múlẹ̀ nínú ẹ̀sìn yìí o, àwọn sọ̀hábà nábì bí wọ́n ti gbọ́ yé nì, àwọn la sì ń kọ́sì pẹ̀lú. Lára àwọn ìpìlẹ̀ súnà, tarukul bidai, gbogbo nǹkan tó bá jẹ́ àdáadáalẹ̀ nínú ẹ̀sìn, lára ìpìlẹ̀ súnà, Sheikh Sarumi, ìyẹn gbọ́dọ̀ jìnnà sí. Gbogbo ẹni tí bá ń pe àpè mọ́ra pé ń súnà lòun, tó wá ṣe pé ntànà bí ò ṣàlàyé fún wa nínú ẹ̀sìn ní ṣe nínú ẹ̀sìn, nǹkan méjì ló ṣẹlẹ̀ sí. Nínú kó ṣe wípé kò mọ tí ń jẹ́ súnà, gẹ́gẹ́ bó ti pọ̀ káàkiri lẹ́yìn. Ẹ rí i pé ibi tọ́rọ̀ súnà lágbára, Sheikh Sarumi, kò sẹ́ni tí ètò àwọn kan pò ní ahlu súnà wal jamaa.
Kò sí.
Gbogbo ẹ̀dá náà ni.
Ní máa ń wù.
Kò sì rí bẹ́ẹ̀ láti látẹ̀yìn wá tẹ́lẹ̀, kò rí bẹ́ẹ̀ wá bá ti kéré tó lọ́mọ bá ti kéré màá yìí. Gbogbo èèyàn kì í fẹ́ kẹ́pọ̀ lálùsùn náà. Àmọ́ ní ìsìn ńgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ta àwọn èèyàn tán rí wípé ní tí ń jẹ́ súnà ànábì ń tú àṣírí àwọn àdúrà táwọn bàbá jọ́kìnní àná ṣe wípé Ọlọ́run bàbá gbé súnà ànábì ga, báyìí bídà sìtáni ńlẹ̀, súnà ànábì ń ga, bídà sìtáni fẹ́ máa wọlẹ̀, àwọn bá kó sábẹ́ tí ń jẹ́ súnà láti máa ṣe bídíà. Ní ohun tí wọ́n ń jẹ́ ìpìlẹ̀ súnà, lára ìpìlẹ̀ rẹ̀ ni pé gbogbo tí bá ti ń jẹ́ bídíà nínú ọ̀rọ̀ ẹ̀sìn, bídíà tún qawliya, bídíà tún fi'liya, bídíà tún i'tiqadiyya, gbogbo ẹ̀yìn gbọ́dọ̀ jìnnà sí ni. Torí wípé àná Imam Ahmad ó ní ohun tí bá ń jẹ́ bídíà nínú ẹ̀sìn láyé, ànú ni. Ànábì ti fi lè yé wa, ànú ni. Lẹ́nu wa ni wa sunnatu indana atharu rasulillahi sallallahu alayhi wa alihi wa sallam. Gbogbo àwọn àlàyé yìí tí Imam Muhammad ṣe, bàbá wọnú Sharh Sunna Imam al-Lalaka'i, bàbá wọnú Tabaqatul Hanabila, gbogbo àwọn kan yìí àbá tí ń túmọ̀ sí wípé ẹni bá yọ àgbọ́yé àwọn sàhábà kúrò nínú ẹ̀sìn Islam, tó yọ kúrò nínú súnà ànábì, kò gbọ́ súnà ànábì yìí o. Àwọn eléyìí sì lẹ́tọ̀ọ́ ká fún wọn lọ́wọ́ wọn. Ọlọ́run bá dá wọn láre, Ọlọ́run bá yìn wọ́n. Káwọ súra ayà kan ní Suratu Tawba, Ọlọ́run ní was-sabiquna al-awwalun min al-muhajirin wal-ansari walladhina ittaba'uhum bi ihsanin radiyallahu anhum wa radu anhu wa'adda lahum jannatin tajri tahtaha al-anharu khalidina fiha abada dhalika al-fawzu al-azim. Ayà yá àti irú àwọn àyà tó rí bẹ́ẹ̀ nínú Qur'an, Ọlọ́run bá fi ṣàlàyé pàtàkì àwọn sàhábà ni Níbi àgbọ́yé ẹ̀sìn, Ọlọ́run ní àwọn tí wọ́n kọ́ síwájú, àwọn ẹni àkọ́kọ́ nínú àwọn tí wọ́n ṣe híjírá pẹ̀lú Ànábì lọ gbòòrò Màdínà, àti àwọn tí wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, àwọn ànsọ́rù tí wọ́n ran ẹ̀sìn wọn lọ́wọ́, àtàwọn tó tún pọwọ́ tẹ̀lé wọn láwọn tí wọn ò ní rí Ànábì sójú, àmọ́ ń tànàbí bí wá náà sì làwọn náà máa ṣe, tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà, wọ́n wá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa bẹ́ẹ̀. Ọlọ́run bá ní òun Ọlọ́run ọba ti yọ́nú sí wọn. Ìgbàgbọ́ tí wọ́n fi ṣe Islam, èmi Ọlọ́run bá approve ẹ̀, mo gbà wọlé. Ìkírun wọn mo gbà wọlé. Ìgbàwẹ̀ wọn mo gbà wọlé. Kí ló fà tọ́lọ́run bá fi sọ pé òun gba ọgbẹ́ lè wọlé? Torí pé ní tànàbí sálàyé fún wọn nínú ẹ̀sìn làwọn náà sí nínú ẹ̀sìn. Wọn ò fi nkẹ́kẹ́ míì kún ẹ̀sìn, wọn ò sì yọ kúrò lára ẹ̀sìn. Wọn ò fi nkẹ́kẹ́ míì kún ẹ̀sìn, wọn ò sì yọ kúrò lára ẹ̀sìn. Eléyìí ló mú wọn ní qualification, ló mú wọn ní ìkẹsẹ̀járí àti lè rí ẹ̀yọ́nú Ọlọ́run ọba. Ń já sí pé ẹni tí ò bá tẹ̀lé lánàá tí wọn, ó lè mú ẹ̀yọ́nú Ọlọ́run. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹni tí ò bá tẹ̀lé lánàá tí wọn, ó lè mú ẹ̀yọ́nú Ọlọ́run. Kódà ẹni tí ò bá tẹ̀lé lánàá tí wọn gan náà, inú ẹ̀gẹ̀ èédùn sọ Ọlọ́run. Ẹni tó bá fìlànà àwọn sọ̀hábà lẹ́nu ẹ̀ tí ò bá ṣe, òun náà ní rìdọ́ sọlọ́run ọba. Tó ní tọ́lọ́run sọ náà yìí ni wípé radiyallahu anhum wa radu anhu, Ọlọ́run ọba yọ́nú sí àwọn náà yọ́nú sí Ọlọ́run. Ajẹ́pẹ́ ẹni tí bá ń ṣe ní táwọn eléyìí ṣe nínú ẹ̀sìn náà ní yọ́nú sọlọ́run. Ẹni bá ti ń takọ ìgbésẹ̀ àwọn Abubakar àti àwọn sọ̀hábà tó kù nínú ẹ̀sìn, kò yọ́nú sọlọ́run. Ọ̀rọ̀ tí ń bàyànú jẹ́ ni ẹ máa rí wọn káàkiri lẹ́nìí tó máa ń ṣe wáàsí múlánú rédíò ni àbí nínú tẹlifíṣàn ni. Bẹ́ẹ̀ bá ní sọ̀hábì ànábì kan ṣe báyìí, ní sọ̀hábì wo? Ìwọ rí wọn rí? Ìbéyàn náà ni wọ́n. Kódà àwọn kan máa ń dásà wípé hum rijalun wa nahnu rijal.
Kìí sí láàrin wọn ti sọ̀hábà.
Wàláhì, ọ̀rọ̀ yìí léwu púpọ̀. Ọmọ ìyá mùsùlùmí tó gbọ́n tí mo sọ fáwọn èèyàn sọ yìí, tó bá gbọ́ Lárúbáwá tó sì mọ tí jẹ́ sọ́kà náà jùsùn àwọn sọ̀hábà nábì, ó rí pọ̀rọ̀ yìí jìnnà sódodo ọ̀rọ̀. Èèyàn náà ni wọ́n, àwa náà sì jẹ́ èèyàn. Ìyẹn ní gbogbo tó bá ṣe nínú ẹ̀sìn, àwa náà lè ṣe tó wà nínú ẹ̀sìn lẹ́nìí, a lè sọ tó wà nínú ẹ̀sìn lẹ́nìí torí pé a yàtọ̀ síra wa. Àbí tí wọ́n bá ṣe náà, àwa náà lè kó kúò. Ẹja sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ a pé ànábì Ọlọ́run bá ní wọ́n, àmọ́ bí tí wọ́n bá dúró sí lórí ẹ̀sìn, àwa náà gbọ́dọ̀ dúró síbẹ̀. Ní tí wọ́n bá sọ nínú ẹ̀sìn, káwọn náà mọ̀ sọ nínú ẹ̀sìn. Ní tí wọ́n bá pè ní àgbọ́yé nínú ẹ̀sìn, ká má fi kún àgbọ́yé tiwa. Òun la fi lè lépa bá ẹ̀yọ́nú Ọlọ́run ọba. Gbogbo àwọn wọ̀nyí, àwọn ni wọ́n pè ní sálàfù lè umma as-salih. Àwọn là ń pè ní as-salafu as-salih. Pé lómi yóò tó sọ pé wọ́n láwọn kan tó ń jẹ́ Sàlàfí yún, Sàlàfí Sàlàfí òun ò, àwọn lè àwọn sẹ̀ tún dé ní o, àgbélé ìrí o. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ló sáfẹ́rẹ́ fún wa tá a fi gbọ́ yé. Àwọn yìí náà là ń pè ní aṣáájú dáadáa. Ìtumọ̀ asálàfù sọ ni pé àwọn aṣáájú re, àwọn sọ̀hábà nábì àtàwọn tí wọ́n tún pọ̀wọ́ tẹ̀lé wọn ní ẹ̀yìn. Súnà nábì bàbàrà, jàmá mùsùlùmí, ẹjá sáré wo hadith Abu Hurairah radiyallahu anhu. Ó ní òjíṣẹ́ Ọlọ́run ọba, hadith ìbẹnu sọ Bukhari, wípé òjíṣẹ́ Ọlọ́run sọ náà ọ̀rọ̀ wípé kullu ummati yadkhuluna aljannata illa man aba. Qalu ya Rasulallahi wa man ya'ba? Qala man ata'ani dakhala aljanna wa man asani faqad aba. Abu Hurairah radiyallahu anhu, tó bá lò ní tẹ̀lé àwọn sàhábà náà, ọ̀pọ̀lọpọ̀ àdífì àwòrán náà lò ní tẹ̀lé tọ́ Ọlọ́run mọ̀ sí wá náà táwọn sàhábà nàbì. Ó ní òjíṣẹ́ Ọlọ́run sọ wípé gbogbo òjò mi pátá, kìí sáwọn sàhábà nìkan, gbogbo òjò mi pátá, ó dúró àwọn tá à ń bẹ lẹ́nìí àtàwọn tá tún mọ́ mẹtálì kíámì èdè lára àjọ ànábì náà láwà, gbogbo ìjọ mi pátá náà ni wọ́n fi àlìjẹ́nà sì jẹ. Wọ́n wọ àlìjẹ́nà àfẹn tó bá takú tó yẹ ayé tó lóun fẹ́ wọ àlìjẹ́nà. Ṣé ó Sàrùmí? Èèyàn kan wá gbọ́rọ̀ ẹ̀ títí láyé, irú ọ̀rọ̀ tá ànábì sọ yìí, kò wá ní béèrè pé ẹ dákun, táwọn alẹ́ tí ò fẹ́ sórí rẹ̀. Wọ́n bí ànábì léèrè tó ẹni bá lóun fẹ́ wà àlìjẹ́nà, ìtumọ̀ ẹ̀ ní fòun ò fẹ́ sórí rẹ̀. Eléyìí bí káwọn sàhábà béèrè lọ́wọ́ ànábì wípé ya Rasulullah wa man ya'ba, wọ́n òjíṣẹ́ Ọlọ́run, talẹ̀ tí ó wà á takú pé ìfẹ́ wà àlìjẹ́nà? Ànábì wa ni ẹ̀yìn ń ṣàlàyé irú ẹni tí ń takú tó pọ̀ fẹ́ wà àlìjẹ́nà fún yín. Mọ gbọ́ bá ànábì ti gbọ́ ọ̀rọ̀ kalẹ̀ o. Lórí pé bẹ́ẹ̀ bá ń fi ìlànà ànábì gan gbé ọ̀rọ̀ kalẹ̀ fáwọn èèyàn, òun làkàyè náà rí gbọ́yé. Kò dìgbà nínú ṣẹ̀ríà Islam tó o bá tó ń sọ fẹ́yàn pọ́ mọ́ ná, ó dáná ni pé lágbájá ńlá, kò rí bẹ́ẹ̀ ní Islam. Àwọn èèyàn ó gbọ́yé.
Àbí kèfèrí ní
Àbí kèfèrí ní lágbájá, àbí lágbájá ti ń gbẹ́nu ná. Inna lillahi wa inna ilayhi raji'un. Àìmọ́ gbọ́ súnà ànábì yẹn ni. Ànábì ni man ata'ani dakhala aljanna, ẹni bá tẹ̀lé súnà mi ànábì yóò wà aljanna o. Wa man asani faqad aba, Àmẹ́ni bá yapa ẹ̀mí ànábì, irú ẹni bẹ́ẹ̀ ló kọ̀ tó lóun fẹ́ wà àlùjánnà. Ìwọ náà ṣe máa ń gbọ́ ọ̀rọ̀ rẹ kalẹ̀ báyìí, ọmọ ìyá mi tó ń pèpè ní Islam ló kọ súnà súnà súnà, kò sẹ́ni tó jẹ́ mùsùlùmí láwùjọ mọ́.
Bẹ́ẹ̀ni, Professor.
Kò sí ẹni tó jẹ́ mùsùlùmí láwùjọ mọ́.
Àfàwọn tí ẹ bá jọ.
Àfàwọn tẹ́ bá jọ wà nínú gúrùpù yín ní kánkọ́ọ̀sì kan yẹn, ẹ̀yin nìkan lẹ wá ìra yín mùsùlùmí láwùjọ. Bó láti fẹ́ ṣe léyìí sí? Kí ló fẹ́ sọ nípa àdìsí yìí? Torí pé n tó bá ṣe wípé nù òrò ọmọ ẹ̀dá yẹn, á mọ̀ sọ pé kánàbí sọ wípé wà mọ́nà àsọ ní dakhala náà, àbí ànábì ní mọ́nà àtọ́ àní dakhala aljanna, ẹni bá tẹ̀lé lánàá mi ànábì yóò wà aljanna. Ànábì wá ní wà mọ́nà àsọ ní faqad aba, ẹni tó bá wá yapa ẹ̀mí ànábì lẹ́yìn tó takú tó lóun fẹ́ wà aljanna, ó kọ́nu. Ànábì ò sọ straight pé ńgbà náà ó ti dẹni iná. Àwọn ọ̀rọ̀ yìí ká máa gbọ́ yé dáadáa, ká fi lè mọ bá ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ fún àwọn èèyàn tí wọ́n fi lè rí súnà ànábì gbọ́ yé bó ti yẹ kó gbọ́ yé. Ẹni tó takò ànábì, tó tẹ̀lé àṣẹ ànábì, òun náà kọ̀ pé òun fẹ́ wà lìjẹ́ náà nìyẹn o. Bóun bá wá dé kíkọ́ àìmọ́ wà lìjẹ́ náà sí pé òun fẹ́ wọ náà, òun ní kó rí fún ara rẹ̀ ní àgbọ́yé jíjí ẹ̀. Ṣùgbọ́n tá à ń bẹ Ọlọ́run ọba àlekè ọlá ni pé kó ṣe wá lẹ́ni tí ó lè máa tẹ̀lé lánàá náà Muhammad sallallahu alaihi wasallam, kó wọ́n ṣe wá lẹ́ni tí ó máa tako ìlànà ànábì. Al-Allamatu Ash-Shakir rahimahullah ta'ala náà àgbàfà aládìs, ó ní ma'na al-ibà, ìtumọ̀ pé èèyàn takúnú àdìs yẹn, ó ní pé imtana'a an qabuli da'wati aw an imtithal al-amr, ó ní kọ́mọ ẹ̀dá èèyàn kọ̀ láti gba dáwà ànábì wọlé àbí láti mú àṣẹ ànábì ṣẹ. Ẹ̀rí káwọ́ ọ̀rọ̀ méjèèjì yìí o. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ìyàwó wa, ẹ̀yin ọkọ wa, a máa ń rọra wa. Ẹni bá ta púpọ̀ ní gbantánàbí wa sí inú ẹ̀sìn, irú ẹni bẹ́ẹ̀ náà ń kọ̀ jálẹ̀ pé òun fẹ́ wà lìjẹ́ náà nù o, pé òun fẹ́ soríire, kò sì yẹ ó rí bẹ́ẹ̀. Ọlọ́run bá kó sí gbogbo wa ní olóríire ẹ̀dá. Ká gbìyànjú ká máa súnmọ́ àwọn àfáà súnà kí wọ́n ṣàlàyé realities tí ń jẹ́ súnà fún wa, tó bá ní toru wa lórí tàbí fẹ́ mọ̀ rò pé súnà ni ò bá ẹ̀sìn mu, torí pé tí ń jẹ́ àlìsílám náà ní jẹ́ súnà, tí ń jẹ́ súnà ní jẹ́ àlìsílám. Bọ́lá bá tún mú àyè wá ní ọjọ́ mi, á tẹ̀síwájú bákan náà láti kọ́ ọ̀rọ̀ gbogbo àwọn àáfàá mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ayémọ́tòlá arúgbó wa, lórí pàtàkì tí ń jẹ́ súnà. Hádà huwa.
Allahu akbar. Jazakumullahu khairan fún àwọn ustaz wa Ibn Raji. Àlàyé ni à ń gbọ́ lẹ́nu wọn láti ìṣẹ́jú péréṣe tí a ti ń gbọ́ yìí. Tó dákun, gbogbo àwa tí a jẹ́ onísúnà, ìlànà àwọn sàhábà, ìdákun, ó pàtàkì fún wa. Àwọn kankan kan bẹ tó ṣe pé ó tó bẹ̀ nínú ẹ̀sìn ló fẹ́ ṣe, àwọn sàhábà yìí náà lọ náwó sí láti fi wá gẹ́gẹ́ bí ẹ̀rí fún ọ.
láti wá gẹ́gẹ́
Ò lè rí nínú àdìsí ànábì, ó sì lè rí nínú àyà Kùránì. Kí olóyún kó wà nínú oyún kó má lè gbàwẹ̀, kó dẹ́yìn pé kò lè àyìn àwẹ̀ tán, ká ní pé kò lè gbàwẹ̀, pé ó ṣe yóò máa ṣe fẹ́dẹ́yà, pé yóò máa ṣe ìtàn, yóò máa fáwọn èèyàn lóúnjẹ. Ọmọ lè rí àdìsí ànábì kan tó mọ̀ wíbẹ̀. Asaru ibn Umar ni àti asaru ibn Abbas.
Sẹ́yìn wà tún takò yìí.
Ọ̀yà takò yìí òun náà. So ní pé ustaz wa, ẹ dákun, ẹ jẹ́ kí àwọn tá a bá ní ìbéèrè, ustaz, ẹ pín nọ́mbà kí àwọn
08037907714, 08156256660.
Tọ́ èmi Abdulfatah Sarumi àtàwọn ustaz wa Ibn Raji à ń kí wa wípé bismillahi ta'ala tó bá di ní ọjọ́ 8 á tún máa pàdé. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.